Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ sàsùnpìyè. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń jàjà fún òmìnira Yorùbá, ǹjẹ́ lẹ mọ̀ ìpinnu ọ̀tun ṣá? Ǹjẹ́ lẹ mọ̀ wípé wọ́n ti dẹ páńpẹ́ sílẹ̀ de gbogbo àwọn tí ń jàjà fún òmìnira Yorùbá? Ṣó wá dáa kọ́mọ Yorùbá kó yẹ̀ gẹ̀rẹ̀ sínú òkun nígbà tó ń sá fún òjò Nàìjíríà? Ọ̀rọ̀ ìjìnlẹ̀ rèé tó yẹ kí gbogbo wa ó dì mú. Ẹ bá mi gbá a mú, ẹ bá mi dì í mú, ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀. Ẹ wò ó pẹ̀lú ìfarabalẹ̀ títí dé òpin. Torí mo máa ń sọ, bó o bá ń wo fídíò mi lọ́wọ́ bẹ̀rẹ̀ tó ju comment sílẹ̀ láì farabalẹ̀ wò ó dópin, kò dáa tó. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ rèé torí pé eégún ń gbin nígbó, gbogbo aráalé ń gbọ́, orò ń kùn nígbàlẹ̀, gbogbo ìlú ń mọ̀. Bónílé tí odò bá sàsùnpìyè, dandan ni fún un kó gbóhùn olóńtó. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn níbi tí àwọn tí ń pè fún òmìnira Yorùbá ti lọ́bọ̀n gbà mọ́ sójà lọ́wọ́, ó ti di ọ̀rọ̀ tó yẹ ká pàpérò lé lórí, nítorí wípé àrò ohun ẹ̀dọ̀fin inú wa yẹ ní pípè jókòó ká jíròrò ọ̀rọ̀. Páńpẹ́ ni o. Ṣé ẹ sì mọ̀ wípé iléeṣẹ́ ológun ti pàṣẹ báyìí wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ ṣe bí ẹni fẹ́ gbéná wojú ọmọ ológun ni kí wọ́n dàbọn bò, kí wọ́n sì pa. Ẹ jẹ́ á máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nígbàkigbà nínú ìpè fún òmìnira Yorùbá, kí wọ́n túbọ̀ rí wa gẹ́gẹ́ bí ẹni tó ń pè fún àlàáfíà tó sì nífẹ̀ẹ́ àlàáfíà, torí pé Yorùbá ẹ̀yà alálàáfíà ni o. Ọ̀tọ̀ ni ojú tí wọ́n fẹ́ fi máa wò wá, ọ̀tọ̀ sì ni àwòrán tí wọ́n fẹ́ gbé síta nípa wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó yẹ kó ti yé wa dáadáa wípé ní gbogbo ìgbà ni wọ́n máa ń fi ọwọ́ ra àwọn jàǹdùkú ọ̀daràn jàgìdì páálí eléyìí tí wọ́n ń gbìyànjú láti domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, ìyẹn àwọn Fúlàní agbébọn tí ń ṣekú pani jínigbé. Ṣe ni wọ́n ń fọwọ́ ra wọn lórí. Ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti nawọ́ ìdáríjì, fojú àánú wo àwọn tí wọ́n ń pera wọn ní Boko Haram tí wọ́n ń da àlàáfíà lúrú, tí wọ́n ń jínigbé. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Wọ́n á tún rán wọn nílùú èbó, wọ́n á ní kán lọ kàwé, wọ́n á dáṣọ fún wọn, wọ́n á fún wọn nílé, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á fún wọn lówó, lẹ́yìn tí wọ́n ti pa ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀mí, tí wọ́n sì ti pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lẹ́kún. Ṣùgbọ́n ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún ẹni tí ń jàjàgbara fún òmìnira? Odòdì wọn ò ní ṣe é. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nù. Páńpẹ́ ni wọ́n ń dẹ sílẹ̀ fún wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé àsìkò EndSARS, ẹ wo iye èèyàn tó gbẹ́mìí mì, ẹ wo iye ẹni tí wọ́n pa, ẹ wo iye ẹni tí wọ́n fọ́ lójú, ẹ wo iye ẹni tí wọ́n sọ daláàbò ara. Ẹ wo ọmọ kan báyìí tó jẹ́ kọ́pà tó ṣẹ̀ṣẹ̀ tó ń sáàfù báyìí. Ọmọ náà, ṣe mọ̀ wípé wọ́n yìnbọn lù ú lẹ́sẹ̀ ni, àwọn sójà ló sì ṣe bẹ́ẹ̀ fún un. Gbẹ̀yìngbẹ́yìn ọ̀rọ̀ ńkọ́, ṣe ni wọ́n gé ẹsẹ̀ náà dànù nítorí pé ó ń jà fún ẹ̀tọ́ ẹ̀. Àwọn tó lè ṣèyí, ṣé wọn ò lè pa wọ́n láṣẹ kí wọ́n máa yìnbọn pa ọmọ Yorùbá lásìkò ìfẹ̀hónúhàn tàbí lásìkò tí a bá ń ṣe ìwọ́de kiri? Ẹ jẹ́ á fọgbọ́n inú ṣe é. Ọgbọ́n inú lejò ó lò, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lejò ó gàgbọ́n, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ nìgbín gọ̀pẹ. Ọgbọ́n inú lejò ó lò. Ẹ jẹ́ á lọ́gbọ́n inú, nítorí pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, bẹ́ẹ̀ bá wòye ọ̀rọ̀ lórí àwọn tí ń ṣàkóso wa ní Nàìjíríà, ẹ ó rí wípé ìfẹ́ tara ẹni nìkan ni wọ́n ní. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n á máa nípinnu ní ohun tí wọ́n fẹ́ ṣe lọ́kàn tiwọn. Wọ́n mọ ọ̀nà àtọgbọ́n tí wọ́n máa gbà.
Láti fi han ìlú léèmọ̀ bí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá rí i pé àwọn kan fẹ́ máa dí wọn lọ́wọ́ láti jẹ àwọn àǹfààní kan, láti rí àwọn nǹkan kan ṣe, wọ́n mọ bí wọ́n ti pa àwọn èèyàn lẹ́nu mọ́. Ẹ̀yin náà máa wò ó. Jagaban Tinubu lónìí tó ń rí rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá náà ń rí gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Bí ò bá jẹ́ àwọn àṣìṣe tó ṣe, ṣé yóò rí bẹ́ẹ̀? Ó kùnà láti tọ ọ̀nà tó yẹ kó tọ̀ láti fi múnú àwọn èèyàn tiẹ̀ dùn, láti fa àwọn èèyàn tiẹ̀ mọ́ra gẹ́gẹ́ bí aṣíwájú. Ìyẹn ló fà á tó fi dẹni ìkórìíra lónìí láwùjọ ọ̀gọ̀rọ̀ ọmọ Yorùbá. Ìbá jẹ́ pé ó ti fi ìfẹ́ ọmọ Yorùbá síwájú, èrè ìjẹ tí Yorùbá jẹ lónìí ìbá pọ̀ pọ̀ pọ̀, ìbá sì pọ̀ dáadáa. Ẹ tún wá gbọ́ mi, páńpẹ́ pọ̀ púpọ̀ tí wọ́n ti dẹ sílẹ̀ fún ọmọ Yorùbá tó ń pè fún òmìnira o. Àwa ni ká ṣọ́ra wa o, àwa ni ká wà ní tójú tìyẹ́ táparò ríran. Gbogbo ogun kọ́ lẹ̀dá jà, gbogbo ogun kọ́ ni jagunjagun jà. Mọ̀jàmọ̀sá là á má kíkanjú lójú ogun. Bá a bá ń jagun, ká fọpọlọ jà á, ká jà á pẹ̀lú ọgbọ́n inú. Ìgbésẹ̀ tó dáa làwọn tó ń pè fún òmìnira Yorùbá ni wọ́n ń gbé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ń lọ́bọ̀n gbà mọ́ sójà lọ́wọ́, tẹ́ ẹ tún ya fídíò ẹ̀ tẹ́ ẹ fi sórí ayélujára, ó léwu forúkọ wa. Ẹ jẹ́ ká túbọ̀ máa tún rò ó láwọn ọ̀nà míì, láwọn ìgbà míì tá a bá fẹ́ ṣe ìpolongo Yorùbá Nation, nítorí pé òmìnira Yorùbá yìí, àní-àní kan ò sí ń bẹ̀, ó ti dọ̀ranyàn ká gbà á, dandan sì ni. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, bí wọ́n kọ̀, bí wọ́n fẹ́, a ó gbà á. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan wá wà báyìí tó ń lọ sọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ yìí sì tún ń lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn olóṣèlú Yorùbá tí wọ́n rò pé àwọn ní làákàyè, àwọn gbọ́n. Gbogbo ọmọ Yorùbá tí ń pè é fún òmìnira, ẹ fọkàn yín balẹ̀. Òmìnira Yorùbá, ìyẹn Yorùbá Nation, yóò di ṣe èyí tó ṣeé ṣe. Yorùbá yóò gba orílẹ̀-èdè tiẹ̀, yóò sì gba òmìnira ẹ̀, yóò di èyí tó lè ṣàkóso lórí àwọn wàrà àtoyin, wúrà òun fàdákà èyí tí ń bẹ nílẹ̀ Yorùbá. Nínú fídíò kan tí ń bọ̀, máa fi hàn yín àwọn ìlú kan tí nǹkan tó jẹ́ ọrọ̀ ajé ńlá wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí wọn ò tí ì ṣíjú sí. Àwa fúnra wa la ó jọrọ̀ ẹ̀. Ǹjẹ́ lẹ mọ̀ pé bitumen ó ń bẹ ńlẹ̀ Yorùbá, epo bẹtiró ń bẹ ńlẹ̀ Yorùbá, góòlù ń bẹ ńlẹ̀ Yorùbá, àti àwọn òkúta iyebíye oríṣiríṣi ní ń bẹ ńlẹ̀ Yorùbá? Mo ń bọ̀ ńbẹ̀ nínú fídíò míì tí ń bọ̀ ni, kì í ṣe inú eléyìí. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ yìí lọ sọ́dọ̀ àwọn aláìgbọràn olóṣèlú Yorùbá kí wọ́n kọ́gbọ́n. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ dà? Adéyẹmí Adélékè, ó yá, fún wa lọ́rọ̀ ìjìnlẹ̀ wò, àwọn èèyàn fẹ́ wò ó. Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí kẹ́ ẹ jẹ́ ká jọ kọ́gbọ́n o. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni fún gbogbo ọmọ Yorùbá. Ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Yorùbá Gidi TV.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé.
Ẹ̀yin ọmọdé mọ̀ràn.
Ó bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọn a máa wí pé ìgbọ́ràn sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò, torí pé orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni a gbọ́. Ọmọ tá a bá ń bá sọ̀rọ̀ tó bá lẹ́nu àgbà ń rùn, ohun tí ń bi ni ń bọ̀ wá birú wọn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní ni mo pè ní àìgbọràn. Kí ni mo pè o?
Àìgbọràn.
Láyé ìgbà kan, ọmọkùnrin kan wà, Dàda lorúkọ rẹ̀ ń jẹ́. Dàda máa bá bàbá rẹ̀ ṣiṣẹ́ oko láti pínísín títí tó fi bàlágà. Ó bàlágà tán, ó dẹni tí ń lóbìnrin. Dàda bá gbàyọ̀ǹda lọ́dọ̀ bàbá rẹ̀ láti lọ́ọ́ máa dá iṣẹ́ ara rẹ̀ ṣe. Dàda rọ ọkọ́ tuntun, ó rọ àdá tuntun, ló bá lọ sọ fún bàbá rẹ̀ pé òun náà fẹ́ máa dá iṣẹ́ tara tó ń ṣe o, òun ó sì lọ dáko sí ìgboro. Bàbá rẹ̀ bá pariwo, "Àgbẹ̀dọ̀, wọn ì dáko nígboro." Dàda fà kékọ́rí o, ó ní ilẹ̀ tuntun ní gbòòrò, ẹnikẹ́ni ò tí ì dáko síbẹ̀ rí, wípé ibẹ̀ ló sì wu òun láti dáko kí ire oko òun kò lè bàa jáde dáadáa. Gbogbo àrọwà lọ́tùn lósì tí wọ́n pa fún Dàda bí ẹ̀yìn gbàdo sẹ́yìn gbàmọ̀ ni, torí pé ẹ̀yìn etí rẹ̀ ní ń bá a lọ. Ó bá dáfẹ̀mọ́jú ọjọ́ kan, Dàda káàkì mọ́lẹ̀, ó mú ọkọ́, ó mú àdá, ó gba ìgboro lọ láti lọ́ọ́ dáko sí. Bí Dàda ṣe sá àdá mọ́lẹ̀ báyìí nígboro, Pẹ́rẹ́ làwọn ẹ̀ṣọ́ gbòòrò tí wọ́n ń jẹ́ iwin ni wọ́n bá yọ sí i wípé ìwọ ta ló ń sánlẹ̀ nínú igbó irúnmọlẹ̀? Ó wípé òun Dàda ni. Àwọn ẹ̀ṣọ́ gbòòrò bá fún un lésì pé a ó bọ̀ sàn, a ó bọ̀ sàn ilẹ̀ náà, inú rẹ̀ ó dùn. Ní gbogbo irúnmọlẹ̀ bá kí àdá mọ́lẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá Dàda sán igbó. Wọ́n pa gbó lọ bí rẹ́rẹ́, wọ́n bá a pàjùbà lọ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Inú Dàda dùn, ó lọ sílé. Ó dọjọ́ kejì, Dàda fi ọkọ́ kọ́rùn, ó ń rè kọlẹ̀ nígboro. Bó ṣe sá ọkọ́ mọ́lẹ̀ báyìí ń làwọn ẹ̀ṣọ́ tún yọ sí i pẹ̀lú ìbéèrè, ìwọ ta ni ń kọlẹ̀ igbóró? Ó tún wí pé òun Dàda ni. Wọ́n tún bá a kọ ebè lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ bí Èkó bí Ìbàdàn. Inú Dàda tún dùn, ó lọ sílé. Ó bá yá, Dàda lọ sínú oko rẹ̀ láti rè gbìn gbàdo. Àwọn ẹ̀ṣọ́ tún yọ sí i láì fọ̀rọ̀gùn, wọ́n tún bá a gbin àgbàdo lọ. Kódà ìgbà tí Dàda ń ronú oko ọ̀hún, wọ́n tún bá a ro oko àgbàdo náà. Nígbà tí àgbàdo bẹ̀rẹ̀ sí ní yọ sùkú tí ò tí ì máa yọ erin, ní Dàda bá mú ìyàwó rẹ̀ lọ sínú oko náà láti fi hàn án. Bẹ́ẹ̀ sì ni ìyàwó rẹ̀ gbé ọmọ rẹ̀ bí ọmọ ọdún 2 kan dání. Bí wọ́n ṣe dénú oko, tíyàwó Dàda gbé ọmọ náà kalẹ̀ láti bá ọkọ rẹ̀ rin inú oko tó lọ bẹ́ẹ̀rẹ̀bẹ́ náà lọ, lọmọ ọ̀hún ló bá dìde mọ́ igi àgbàdo kan láti máa fi ṣeré. Ṣèèṣì ló bá fa igi àgbàdo ọ̀hún tu. Làwọn ẹ̀ṣọ́ bá tún yọ sí i, wọ́n bá tún kún un lọ́wọ́, wọ́n bá tu gbogbo àgbàdo inú oko ọ̀hún dànù. À, inú bí Dàda àtìyàwó rẹ̀ níyàwó bá sán ọmọ rẹ̀ lọ́wọ́, ṣé kò kúkú mọ̀ kan? Lọ́gán làwọn irúnmọlẹ̀ bá tún yọ sí i, ìwọ ta ni ń sán ọmọ lọ́wọ́? Olóyìn ìyàwó Dàda ni. Wọ́n bá tún ràn lọ́wọ́ láti sán ọmọ ọ̀hún lọ́wọ́. Láì fọ̀rọ̀gùn, ọmọ fò sánlẹ̀. Inú Dàda tún ru sí i wípé irú kí ló ń kàn yìí, kí níyàwó òun ṣe? Ló bá fìbínú gbáyàwó rẹ̀ létí. Lẹ́sẹ̀ kan náà làwọn irúnmọlẹ̀ bá ní à, a ó tún ràn ọ́ lọ́wọ́ láti gbá ìyàwó rẹ̀ létí. Ni wọ́n bá dọ́wọ́ jọ, wọ́n gbáyàwó rẹ̀ létí. Nífọ̀nàfọ̀nsu níyàwó Dàda ló dágbére fáyé. Dàda bá pàdánù ọmọ rẹ̀, ó pàdánù ìyàwó rẹ̀, kódà ó tún pàdánù iṣẹ́ tó ti fi àárọ̀ ọjọ́ rẹ̀ ṣe. Ní Dàda ṣẹ̀ṣẹ̀ wá rántí pé àìgbọràn ló sùn dénú gbòòrò láti lọ́ọ́ dáko tó mú kíru ìṣẹ̀lẹ̀ náà kó ṣẹlẹ̀ sí òun. Torí náà ìgbọ́ràn ó ṣe pàtàkì o. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní ni mo pè ní Torí náà ẹ̀yin ọmọdé mọ̀ràn, ẹ jẹ́ á máa gbọ́rọ̀ sáwọn àgbà lẹ́nu o.
àìgbọràn. Èmi ní ìbéèrè o, bàbá ìjìnlẹ̀. Orúkọ tèmi ni Ayọ̀mídé. Kí ni ìtumọ̀ ìgboro?
Ṣeun. Ní ayé ìgbà kan tí ẹ̀sìn awo tó gbilẹ̀, àwọn aláwo ìwá ní ibì kan tí wọ́n máa dá sí, tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti lọ́ máa gbé orò jáde, torí pé wọ́n ní obìnrin ò gbọ́dọ̀ fojú korò, bóbìnrin bá fojú korò, orò ó gbé. Torí náà àwọn aláwo yóò ti kó ara wọn, wọ́n ó ti kó ara wọn lọ sínú igbó. Ibẹ̀ ni wọ́n máa ń lọ láti lọ bá sí tí orò bá ti fẹ́ jáde. Ẹnìkan láàrin wọn ni ó wàá gbé orò tí orò ó fi jáde sílùú. Igbó ibi tí orò ti ń jáde ni wọ́n ń pè ní igbó orò. Àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn awo nìkan ni máa wọ ìgboro. Tọ́ lórúkọ olóòtú ètò yìí, Títílọpẹ́ Àjíbóyè, Dúpẹ́ Akínyẹmí lolóòtú àgbà. Adúpẹ́ lọ́wọ́ Kúnlé Sàlámì tó jẹ́ bàbá ìmọ̀ràn nínú ilé lónìí. Títí dìgbà míì tá a tún máa pàdé, Adéyẹmí Adélékè ló kọ tèmi. Ire o.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé. Tẹ́tí sí ọ̀rẹ́ mi, tẹ́tí sí ọ̀rẹ́ mu lò kó tó fi ṣọgbọ́n. Ẹni bá létí gbọ́ràn kó gbọ́ o. Ohun tẹ́mi ń sọ fún àwọn ìjọ.
Yorùbá Gidi TV.
Olóye lòye yé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ètò tí mo máa ń ṣe níkànnì Yorùbá Gidi TV yìí, ó ní tí ń dájú sọ. Ohun tí ń dájú sọ ni pé láti kọ́ wa lọ́gbọ́n, ṣùgbọ́n pàtàkì ibẹ̀ ni pé ká lè túbọ̀ mọyì mọrírì èdè Yorùbá, nítorí pé Yorùbá jẹ́ ẹ̀yà tó ní èdè tó jinlẹ̀, tó kún, tó sì dùn, tó lárinrin, tó dùn ún gbọ́, tó dùn ún sọ. Ó jẹ́ èdè tó láṣà, tó níṣe, tí sì ń kọ́ni níwọ̀ ọmọlúàbí. Torí bẹ́ẹ̀ ń kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń fi èdè Yorùbá ṣàwẹ́wà, ẹ tètè lọ máa kọ́ èdè Yorùbá o. Gbogbo ẹni tí ń bẹ lórílẹ̀‐èdè yìí àtàwọn tí ò sí lórílẹ̀‐èdè yìí táwọn ọmọ wọn ò lè sọ Yorùbá mọ́, ẹ tètè gbin èdè Yorùbá sí wọn lọ́kàn, kírúgbìn yẹn ó já yọ̀yọ̀, kó ga, kó sì sèso ire o, nítorí pé a ò lédè míì ju èdè Yorùbá lọ. Ṣó wá dáa ká sọ èdè wa nù, kó jẹ́ pé èdè elédè la máa gbé lárugẹ, ká wá máa rí èdè wa bí èdè tí ò ní láárí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn yìí, wọ́n rí èdè Yorùbá bí èdè tí ò ní láárí ni. Àwọn kan máa pè ní vernacular. Ṣé wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ ṣá? Èdè Yorùbá kì í ṣe èdè tí ò ní láárí o, èdè tó ní ẹwà púpọ̀ ni. Tí n bá ń sọ wípé mi lọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè, tó pọnmi èdè, tó mumi èdè, tó wọṣọ èdè, tó gẹfìlẹ̀ èdè, gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́ delédè tí fewì yọ̀tọ̀ mi. Èdè Yorùbá lójú ó lè ṣe é pè bẹ́ẹ̀, torí pé ó ládùn ní. Ṣé Gẹ̀ẹ́sì ṣe é ṣe bẹ́ẹ̀ kó sì gbétumọ̀ rú èyí jáde?
Tí n bá ń pè mo sàngbà sàngbà kí n bá lè lágbà tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì nbí wọ́n gbé ń fi agada ńlá ságì agba dáná àgbà yanu wàràwà tí jóná ìyàgbá ìyàgbá tí mi múragbá taragbá tí mi múragbá taragbá tí mi múgba ìgbà nínú igba igbá tí mo fi fún igba àgbàlagbà tí ń bẹ ń di igi ìgbá kígba àgbàlagbà lè máa múgba àgbà jẹ nínú igba igbá ní igba ìgbà níta gbangba ìta gbangba làátà gbangba tagbára tagbára làgbàrá fagbára agbára rẹ̀ gbà tá lágbára lọ. Tí mo ti wá fìbà fún igba àgbàlagbà tó kún fún àgbàrá gbá agbára gbàǹgbà tẹ́gbàá gbèjì àgbà kan ò kàn lè fàyà gbàǹgbàgbà nígbàkígbà. Tí mo ní n ò ní ṣẹ̀ṣẹ̀ ewé tó tapá gágágá tapá gágágá lójú iná tí iná fi méwé igi oko jẹ torí pé àwọn ìràwọ̀ tó bá fojú doṣù wọ́ ọ̀kùn ni. Tí mo wá ń fìbà fún àwọn àgbàlagbà kí n bá lè pẹ́. Ṣé ẹ mọ̀ pé Yorùbá nù ó nítumọ̀, ṣùgbọ́n ẹwà èdè ni, ó sì ládùn, ó dùn ún gbọ́ létí. Ẹ jẹ́ ká gbédè wa lárugẹ ni. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Bàbá rẹni tó ń wọ ọ̀nà láti kọ́ èdè Yorùbá ṣùgbọ́n tí ò tí ì yé, ṣùgbọ́n tí ò tí ì mọ̀, ẹ lè kàn sí mi. Mo ṣetán láti ran àwọn tó bá yẹ láti ràn lọ́wọ́lọ́wọ́ láti lè sọ èdè Yorùbá kó já gàrà gbà. Orílẹ̀-èdè yòówù tó bá wà, torí ẹ̀ la ṣe ní ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì tó jẹ́ kí nǹkan rọrùn gbà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Ó dìgbà kan náà.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà
Ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣoògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì orí rẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀ máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́wọ́ bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ kò ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní ìsìn tóyàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé tọ́lọ́run bá lọ́wọ́ sí kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí wọ́n wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.